Ò gbọ́ hàn ni. So crazy ni. My goodness. Jojo. Jojo. Oh my God.
Desmond. Oh, just any.
I'm hating.
No, you're not.
I am.
Wo, má pe ààfin ládùúgbò àrùn fún mi o. Ìgbà tí mi ò fọjú. Ó jẹun látàárọ̀ náà, you're just staring at me. Ó kàn ń wò mí ni.
Torí Olúwa tó wọ̀ ń lorúkọ ẹ̀. Ṣé o mọ̀ yìí pé gbogbo àsùn tí wọ́n ń jẹ yẹn, ìwọ kàn ń jẹ ni, èmi lèmi ń yó.
Pẹ̀lẹ́ o, ọkọ ìyàwó. Àpò ọ̀rọ̀ kápẹ́ rẹ̀, afẹ́fẹ́ ló ń gbé lọ. Look, eat your asun. Òkùnnú ló fi ń gbé títà.
You're right, but.
But Kenny, see, tó bá jẹ àsun ẹ̀ ń sìn, màá wá feed ẹ̀ pẹ̀lú ẹ̀.
You can't do that here now.
Eh? You want to bet?
You remember we're in a public place.
I don't care. I want to feed my man.
Oh, no, no, no. You can do that here.
No way. Okay, watch me.
You can do that here. Oh, my God.
Open your mouth. Ha.
Ah, ah.
Ha. I told you.
Oh, my God, my God.
Now eat your, yeah, eat it, eat it.
Thank you, ma'am.
You're welcome, darling. Hello there. Yeah, wo má bínú, traffic ló fà á. Mo dẹ̀ ti súnmọ́ ọ̀dọ̀ ẹ o. Níbo? Ha. Ṣé o dẹ̀ tí wàá ń bínú ni? I'm sorry, má bínú ṣùgbọ́n. Ìgbà wo ló máa dé? All right. Èmi náà ti dáná tán díẹ̀. Oh, ice cream! You know I love ice cream. Mm-hmm. Ìwọ náà ló fi bà mí jẹ́. Okay, darling. All right, mama retí ẹ̀. Bye. Driver.
Ma?
Ẹ jọ̀ọ́ ẹ tó ń padà síbi tẹ́ ti gbé mi.
All right. Ẹ jẹ́ kí n ṣe U-turn bẹ́ẹ̀.
Desmond, I swear to God, mi ò mọ kankan nípa ẹ̀. Inú yàrá ni mo wà lẹ́yìn ìgbà tí mo dáná tán. Orí tí àwọn boys ń wọlé. Ìgbà tí mi ò kì í ṣọmọdé, tí mi ò dé ṣe náà ní títì. Ṣé màá gbọ́kùnrin wá nílé ẹ ni? You know I will never do that now.
Ẹ dákẹ́ àtótónu kẹsìmí àrò yóò ṣe tẹ́ ẹ̀ ń ṣe. Ẹ mọ kọ́kọ́ ń pẹ́ àbí? Ẹsẹ̀ yín méjèèjì wà lókè. Ẹ dẹ̀ mọ kọ́kọ́ ń pa ẹ̀. Ẹ dákẹ́ jẹ́jẹ́ bí ẹni tó ń fẹ́ látẹ́gùn. Ẹ wá fún ọ lóríṣiríṣi ringing tones. Tẹ́ ẹ̀ tẹ̀lé fún ẹ̀gbọ́n mi gan. Ẹ̀yin mi expect ẹ̀sìn yín rárá.
Ah, àǹtí kejì, ẹ ò lè bẹ̀rù Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ rí ìbọn lọ́wọ́ wọn náà?
Ah ah, ẹnu òpùrọ̀ mà kì í ṣẹ́jẹ̀ o. Adẹ́tẹ̀yìn sọ̀rọ̀ méjì. Ó fi kún parọ́. Ó ní nígbà tó ń fà mọ́dọ̀ báyìí, òun kọ́kọ́ fọ́ létí. Ó ní bóun ṣe gbá létí, òun tún wọ mọ́dọ̀, òun yá lè kanna. Ẹ sọ fún mi, ibo ládẹ́tẹ̀yìn ti rí èkanna? Ẹ̀yin tó gbé bí kan ṣùgbọ́n lórí yín báyìí, lẹ́fún wọ́rà kan láyà, ẹ̀ ń ṣojú báyìí, ẹ̀ ń ṣojú báyìí. Ẹ rò pé mo rí yín.
Wo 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 wo, ní sùúrù, ní sùúrù, fi wà. Mi ì bẹ́ẹ̀ jà rárá, but mo kàn fẹ́ kó mọ̀ yìí pé ó ti tán láàárín wa.
Oh, Desmond, ọmọ pé mi lè parọ́.
No, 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 no. For better for worse, it's over.
Oh, please.
Òrùka ìfẹ́ ó ti bọ́ sọnù. Abẹ́rẹ́ ti ṣe bẹ́ẹ̀ ó ti rá. See, Lórí matrimonial bed, bed tá à ń project wípé kó tiẹ̀ jẹ́ matrimonial bed mi àti ẹ nínú ilé mi, lórí bed mi.
No. Ah, no. Ah, ayé mi ò kò dárọ̀.
Ah, tóbìnrin bá tiẹ̀ máa ṣàgbèrè, ó yẹ kó rìn síwájú, kó wá ọ̀nà tó jìn.
Ah. Ah.
Not in my house. It is over and that is the final.
Oh, this month you know me now, mommy dada. You know I'll never do that. Mi ṣe rẹ̀ rí náà ó dẹjọ́.
Ẹ jọ̀ọ́, ẹ dúró ná. Ṣé nǹkan tẹ̀ ń sọ sí ni pé kán tún gbà yín padà àbí kí lẹ̀ ń sọ ná?
No, it is over.
Ẹ sọ pé kámẹ́rà wà nulẹ̀ ni, wá rí gbogbo ẹ̀, you play back now.
Òun rèé, kámẹ́rà tó ka gbogbo ẹ̀ òun ló dúró yìí. Èmi gangan ni kámẹ́rà yín.
Desmond, Joe now, please, Joe. Gbọ́ tèmi rẹ̀ ọ́, Joe. I won't lie to you. Bó ṣe lọ ni bó ṣe ṣàlàyé yẹn. Ẹ má ṣe báyìí láti kejì ẹ jọ̀ọ́. Obìnrin lẹ́yìn náà ẹ, obìnrin ní yíyọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́ bá bẹ̀ yín lẹ́yìn.
Mo sunkún lọ́jọ́ yẹn lọ́hùn. Ojú màá lóun rán mi iṣẹ́. Ta ni mo ṣe? Ní the only question tí mo béèrè lọ́wọ́ ara mi. Jọjú. I became a confused lady. Kò máa pẹ́ ni mo gbọ́ pé Desmond ṣèyàwó. Mo wá di jánájáná. Mi ò lè compose ara mi mọ́. Mo wá ń ṣe bálabàla káàkiri. Mo wá dàbí òkú láàrin alààyè. Mo wá ń sunkún kíkorò kiri. Nínú ìrìn àjò ayé tó níbẹ̀rẹ̀ tí ò ní òpin ni mo wà títí mo fi pàdé Kejì lọ́jọ́ kan.
Kí ló ń wá? Mo ní kí ló ń wá?
Ẹ wo àǹtí fi wá, àfi kẹ́ ya foríjì mi nítorí pé èmi gangan làìdá tó kó sínú ẹ̀dá wọ́n fi ń pe ẹ̀dá láláìdá. Èmi àti bọ̀dá mi lásẹ̀tì hàn.
Yes, èmi gan mọ̀ pé set up ni.
Boy, ìwọ boy, ó bad gan.
Honestly, you be bad guy.
Boy bad, man, you know.
You be bad guy.
Wo bóyá káyà omi ó kàn ká sókè mo dé ah. Oh my God.
This boy na bad guy.
Oh my God! Mo mọ̀.
Ẹ kẹ́ wá foríjì mi nítorí pé bọ̀dá mi a gbé wọn káàkiri káàkiri gbogbo bí Tàdé ń dé òun sọ pa ti ṣẹlẹ́dàá èèyàn kan. Iṣẹ́ dáríjì mi torí bọ̀dá mi ti padà kú.
Mi dáríjì ẹ̀. Wá ná, ṣé wọ́n sọ wípé èmi ni mo pa ẹ̀gbọ́n ẹ̀ ní gbogbo ibi tẹ́ lọ ni?
Rárá o, wọ́n kàn sọ pa ti ṣẹlẹ́dàá yín ni.
Àsìkò ẹ̀gbọ́n ẹ̀ ló tó. Ṣé mo mọ̀ yìí pé nǹkan tí ẹ̀dá bá gbìn láyé, òun ló máa ká? Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ mú ni, bọ́lọ́run sì ó máa ń mú ni kíákíá ni. Wọ́wọ́ jóná, ìrí torí mi, ṣé mo dàbẹ́ ẹni tó ń tọrọ ni? Ọmọ mo ti wà okay, èmi ti step up, mo ti move on pẹ̀lú life mi, mi ò rí tẹ̀gbọ́n ẹ̀rù rárá. Okay? Jọ̀ọ́, tún fún mi.
Kí èmi wá má bàa ká nǹkan tí mo gbìn yẹn, ó ní mo ṣe ń bẹ̀ yín, ẹjọ́ máa ẹjọ́ ẹjọ́.
Kejì, kejì, mo fi Ọlọ́run bá bẹ̀ẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, èmi kọ́ mo pẹ̀gbọ́n ẹ̀, so mi ò lè fi nǹkan kan ṣe ẹ́. Mo ti dáríjì yín. Bọ́lá ṣe kọ́ tèmi nìyẹn. Jọ̀ọ́ sún fún mi.
Jọjú, ọjọ́ yìí mo tó mọ̀ yìí pé ẹranko lásán ni àwọn ọkùnrin. Ẹranko ni gbogbo wọn. Desmond tó jẹ́ kó yé mi wípé ẹyẹ bí ọ̀kín ò sínú igbó, wípé ẹran bí erin ò wọ́pọ̀. Desmond tó jẹ́ kó yé mi pé nílé ayé òun, ẹyẹ tó bá dorí kodò bí àdán á pọ̀ ẹ̀jẹ̀. Jọjú, mo bínú tán, mo bínú tán, mo wá sọ àwọn ọkùnrin dìgbà ìwúyọ̀, mo sọ wọ́n di àkísà tó fi nulẹ̀. Kò sí bí ọkùnrin náà ṣe lè le tó, kó má gbọ́ ẹ̀ lómi ni. Tó bá ti gbọ́ ẹ̀ lò tó dẹ̀ dáhùn, ó parí. Sórí ẹgbẹ́ àwọn ọkùnrin, ọwọ́ mi ló wà. Ọwọ́ rẹ̀. Mo ṣetán láti yá ẹ lò nìkan nú ẹ̀, nítorí tá a bá fi ná ọmọ ìyá ẹni, ọba kẹ́ni ò ní sáfẹ́ ni. Ṣé o ṣetán láti jẹun?
Àbúṣe ti bùṣe báyìí. Ẹ pé àjàgà mi ti rọrùn báyìí. Ẹrù mi ti fúyẹ́. Ń gbé wá.
Ok, wàá wà báyìí rò afẹ́lẹ́, wàá máa gbé mi báyìí ni. Mò ń bọ̀ rẹ́ mi.
Àṣẹ mọ́nàmọ́ná ló ń bẹ lẹ́nu ọká, àṣẹ gidigba ló ń bẹ lẹ́nu èrè, àṣẹ kọ̀lọ̀bọ̀ ló ń bẹ lẹ́nu ìlákọ̀ṣẹ. Èyí tá a bá wí fọ́gbọ́n lọ́gbọ́n gbọ́, èyí tá a bá wí fọ́gbà ní gbàgbà. Kó ṣẹ kó ṣẹ báyìí ní tìlákọ̀ṣẹ, àgbàtán báyìí ní gbàǹgbọ̀pẹ. Èyí tí mo wí lónìí, àrò àárọ̀ mọ́.
Ó dègún, ó di àṣẹ. Nítorí ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ, ilẹ̀ ń gbọ́. Ó dègún, ó di àṣẹ. Torí Ṣàngó kì í kọhùn orógbó. Bẹ́ẹ̀ ni Ògún kì í fi ọ̀rọ̀ ẹmu ṣàwàdà. Èṣù ò ní kọhùn epo láéláé. Ọ̀ṣun gbégbòdé lónìí o, ẹ wá jẹ epo. Ifá ti fi yèrè osùn lélẹ̀. Mo gbégbá ajé mi dé lónìí o. Ta ni ó rajà lọ́wọ́ mi?
Tààràjà ti jẹ́ nígbà tó jẹ́ pé oyin mọ́ máa dùn lọ́jà ẹ̀. Ohun ẹ tí mo gbọ́ ni mo rò pé ó dùn jù, ṣùgbọ́n nígbà tí mo wá rójú ẹ̀ ń sìn, mo wá rí i pé ó dùn ju oyin lọ, ó ju tìjọ lọ. Má bọ̀ súnmọ́ mi.
Chief, ẹ farabalẹ̀. Chief, ẹ̀rọ yọ nǹkan jù. Bẹ́ẹ̀ Aláàfin ò ríbi kan.
Bẹ́ẹ̀ ni.
Mo ti sọ fún yín pé òní yìí ọjọ́ ẹrẹ́bẹ ni. Ṣẹ́yìn mọ̀ pé téèyàn bá fowó ra òyì, ó di dandan kó kọ́ ni lójú. Ẹ wò ó, mo ń bọ̀ mí tì dì.
Jọ̀ọ́ má jẹ́ ká fèrè ènìyàn ṣàfihàn.
Ẹ ṣé wọ́n ń jo yín lára báyìí ní sùúrù? Ẹ má jẹ́ ká kánjú tó lóorun. Nítorí pé ìgbà ẹ̀wò tó ń sè lọ bẹ́ẹ̀. Ẹ wò, ẹ fún mi ní ìṣẹ́jú kan, mo ń bọ̀.
Mo ti gbọ́, ṣùgbọ́n kíní ti bà mí lẹ̀ gidi gan ni.
Ẹ ní sùúrù.
Eré bẹ̀rẹ̀ alárinrin. Máa bọ̀, máa bọ̀ súnmọ́ mi ní.
Lóòótọ́ lè rí bẹ̀rẹ̀. Àmọ́ ó kù nǹkan kan tí mo fẹ́ kí ẹ ṣe fún mi.
Kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Má ṣe é, sọ fún mi. Ah, olówó ṣe ohun gbogbo tán. Ìyà ni ó jẹ ọmọ tálíkà. Name your price. Sọ nǹkan tó bá fẹ́ fún mi. Tell me your heart desire.
Wow. My heart's desire. Anyways, Chief, nǹkan tí mo fẹ́ ò pọ̀ rárá. Ọ̀gá o, Chief, ilé ìyá worth like 50 million o.
Máa gbọ́ bébí mi. Ìgbà tí mò ń kọ́lé gan, it was around ₦100 million. And ó dẹ̀ mọ̀ pé ilé máa appreciate sí mi, kò kí n depreciate.
Lóòótọ́ lọ̀rọ̀ yín. Àmọ́ mo fẹ́ kẹ́ ta ilé lọ́la.
Kí n ta? Ilé yìí nìkan ni mo kọ́ bébí mi.
Mo mọ̀. But Chief, ẹ mélòó gan lẹ́yìn gan ń gbélé? Ẹ kí n sí around now. Ìyàwó àtàwọn ọmọ yín wà ní London. Ilé ìkan wà bákan náà. Ẹ mọ̀, nobody is taking care of it. Tẹ́ bá tà ń sìn, tẹ́ kó wẹ̀ fún èmi, èmi á mọ nǹkan tí màá fi ṣe.
Idea ò dẹ̀ bad o. But tá bá ta ilé ìtàn, kí la fẹ́ fowó ẹ̀ ṣe?
Chief, ẹ pa mí lẹ́rìn o. Owó là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Kí la fẹ́ fowó ṣe? Kí la lè fowó ṣe? Kò sí nǹkan tá a lè fowó ṣe náà. And actually, nǹkan tẹ̀mí rò ni pé tá bá ta lé yẹn sìn, tẹ́ kówó yẹn fún èmi. Èmi máa fi owó yẹn ra ilé sí, ẹ mọ̀ bí àwọn newly developed area yẹn tí èrò pọ̀ tí kò sáriwo.
Good idea. At least ìyàwó mi ò ní máa stress ara ẹ̀. Ọdún náà ṣe àárọ̀ náà pẹ́ jù.
Ah, no, at all.
Rọ́lá wa òkè.
Okay, ṣé adẹ̀lẹ̀.
Owó tí mo bèrè lọ́wọ́ ẹ̀ ń kọ́?
Ok. Tó bá di àárọ̀ ọ̀la, màá fún ẹ ní open check. Wàá kọ iye tó bá wù ẹ́ síbẹ̀. Wàá lọ sí báǹkì, wàá lọ gbà á.
Open check.
Yeah.
Mi ò fẹ́ open check o. Mi ò lè máa lọ sí báǹkì lọ máa queue àbí kí lọ máa rí wèrè manager kan. No, I don't want that.
Ok, kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ?
All right. Èmi fẹ́ kí wọ́n lọ sí bank.
Okay.
Kó gba owó yẹn, kó gbé wá fún mi bí báyìí.
Is that all?
Yes, that's all.
Okay. First thing tomorrow morning, màá lọ sí bank. Màá lọ gbowó yẹn wá fún ẹ. Ìyẹn ńkọ́?
That's my boy. You know I love you, darling.
I know, I know, I know.
You do.
Mm-hmm.
Mm.
Yeah, now.
Mm.
Mr. Adeyinka, the Managing Director and Executive Producer. Mr. Adeyinka the Managing Director and Executive Officer.
Ẹ máa kú ilé o.
Ah ah, ẹ mọ̀ káàbọ̀.
Ṣé ìbínú pé mo pẹ́?
Lọ́tọ̀.
Ó dọ̀kú tí ẹ̀ ló ṣẹlẹ̀ lọ́nà. Mo máa rí nǹkan ìyàlẹ́nu kan lẹ́yìn.
Kí ni yẹ? Kí ni?
Ṣé mo sọ fún yín pé ó dọ̀pù wà? Mo wá ní pé kí n lọ gba ọ̀nà Owódé yẹn kí n fi gba short cut máa bọ̀ ní. Nígbà tí máa délé wa tó wà lówódé, ṣé ni wọ́n ti renovate gbogbo ẹ̀ tó wọ́n tún wá kún tó wá fine gan. Nígbà wo lọkọ mi ṣe gbogbo eléyìí tí ò ṣàlàyé fún mi pé òun ti náwó sílé o? Ǹjẹ́ kí n drive wọbẹ̀ kí n béèrè pé ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ẹkú iṣẹ́ o. Bá àwọn kan tẹ́ ń kẹ́rù wọlé. Láti bo tá lẹ́yìn wọ́n láwọn làwọn nílé. Ilé èbó ilé tiwa wọ́n láwọn ti ra lé. Níbo lọ́wọ́ ta lẹ́ ti rà á?
Ta lé ilé wa lówó dé.
Bẹ́ẹ̀ni.
Ah. Okay, anyway, kò sí problem. Màá try láti pe lawyer. I will call the lawyer.
Ṣé ẹ̀gbọ́n nǹkan tí mo sọ fún yín?
Mo gbọ́.
Ẹ̀gbọ́n tí mo sọ. Ó yẹ ẹ mú fóònù kẹ́ ẹ pé lọ́ọ̀yà yín.
Màá pe lọ́ọ̀yà, ìwọ náà wo ti táìmù sọ́nsìn, ó lè lọ́ọ̀yà lè wà ní court.
Lọ́ọ̀yà wà nǹkan tó láago 6.
Ṣé 60 lù ní?
Kí tẹ̀ ń ṣe báyìí náà torí Ọlọ́run? Ànílé tá a ṣe wàhálà tá a kọ́ kalẹ̀. Mo ní wọ́n ta ẹ̀kan wá jókòó wá ń wò wọ́n báyìí. Ẹ jẹ́ ká ṣe gbégbèsè lórí ẹ̀.
Take it easy. Ah, take it easy now. Ah, ẹ máa gbọ́ irú ilé tó ń sọ yìí tó àyè pé wọ́n tiẹ̀ wá lù wá jìbìtì lóye ṣá máa para wa ni.
Ṣé jìbìtì ti wá lù wá rí?
No, mo kàn ń sọ̀rọ̀ ni.
Nígbà tí jìbìtì Olùwà, jìbìtì wọnú lé gbèwé pépà kó lọ ta lé. Ẹ jẹ́ ká tí káwa náà hàtì lórí ẹ̀.
Ẹ àgbọ̀ gbọ́dọ̀ ní wọ́n ta ilé kan fẹ́ni mẹ́jọ lẹ́kọ̀ọ́. Àkóso jẹ́ ká take it easy ṣùgbọ́n má wọrí èmi á máa gbégbèsè lórí ẹ̀.
Ah, wàhálà ti wọlé. Ṣé wọn pàrọ̀ ọkọ mọ́ mi lọ́wọ́ báyìí? Kí sọ́kọ́ tí mo fẹ́ lélẹ́yìí o.
Níbo?
Odidi ilé tá a ṣe wàhálà fún tá a kọ́ láti ìjọ tẹ́nì kọ́kọ́ gbé ta tètè wàá ṣe kọ́kọ́ lórí ẹ̀.
Ah, ẹ ń pariwo ń pariwo ilé kan la kọ́ ni, jẹ́ take it easy.
Ah, mo gbé.
Ah,
Ẹ dákun, ṣé document, original document wé ṣó wà nílé?
gbogbo dọ́kímẹ̀ntì ló wà nílé, kò sí nǹkan kan tó ṣe.
Ó ti tán, ẹ jẹ́ ká pọlọ́pàá ká lọ da gbogbo bẹ̀rù ká dé gbogbo wọn jáde ńbẹ̀ náà ká tẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ kí lọ́ọ̀yà tó ṣe tán.
Àfarabalẹ̀ obìnrin yìí, ilé tí wàá di pé a pariwo lé báyìí lórí ẹyọkan lánìí ni.
Wàhálà ti wà.
Ah,
Tó o síìkì sí nǹkan kó o ṣẹlẹ̀ wọ ọmọkùnrin lójú ayé ẹ kọ́dà máa gbé nǹkan ẹ̀ tà. Ń bọ̀ lọ́mọ ẹ lọ, ń bọ̀ lọ́mọ lọ.
wọ́n ta property tèmi tó ti yẹ
Ẹjọ́ ń bọ̀ lọ́mọ lọ.
jáde.
Ti wáyé mi ò báyìí.
Ilé ẹ̀ náà ni.
Congratulations, darling.
Thank you. But ọ̀rẹ́ mi, ṣé kò wá wọ́n jù báyìí? Kí ló fẹ́ wọ́n jù? Lówó ṣe gbogbo tán.
You're right. Wow. Ọ̀rẹ́ mi ṣògbọ́n kọ́ṣá. Fún ara mi ni màá ṣílè fún ẹ. Màá dẹ̀ bá ẹ náwó ìdí ẹ̀.
Oh my God. Oh, ṣọ̀rẹ́ mi.
Ó mọ̀mọ́ dúpẹ́ kẹ̀. Èwo ni dúpẹ́ ń bẹ̀? What are friends for?
Kò tí ì rí nǹkan kan. Jẹ́ ká wọlé. Àwọn ọmọ tí bẹ̀bẹ̀ ń lọ.
Bẹ̀bẹ̀ tún wà lé. I can't wait to see. So you took me by surprise.
I told you I can do it.
Àwọn olórí burúkú gbogbo. Mi mọ ohun tó ń wá ń bì. Mi rò pé ẹ dá mi mọ̀. Èèyàn jẹ́ kíyàwó mi jáde náà. Gbàyìn màá tó lè sọ̀rọ̀ sí wèrè yín.
Ọ̀dẹ̀, ẹ jẹ́ bára dàda yín kúrò mí. Ẹ lè jọjú lójoojúmọ́. Jọjú ti rífẹ̀ẹ́. Èmi dẹ̀ ni.
Kí ni ìdí à ń ṣe nínú ilé látàárọ̀ tó ń dá mi dúró? Kó tiẹ̀ wá gbowó ìlọ́ọ̀ mi. Kó sì mọ́ bínú sí mi mọ́. Àwọn wèrè tó sì ranjú kokoko yìí ò lè bá àyàn bẹ̀bẹ̀. Òrójú èyí.
Ẹ Mr. Man, kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Kí ló tó wọ mi bẹ́ẹ̀ yẹn? Ṣé mo ìgbà sára ni mo tọ̀ sára?
Kí ni wọ́n fi rí mi? Fojú wò mí, èmi náà ń fojú wò ọ́. Kí ló dé? Ọmọjúdé èmi náà mọ́júdé yìí. Kí ló fi rí mi?
Kí ló dé tẹ̀ ń pariwo? Why? Ṣé torí pé ẹgbẹ́ wá fún mi fún weekend? Lè ní jẹ́ ká àdúgbò sinmi. Oh no. Bómi ìkọ́ lẹ́tà pè yín náà. Ẹ̀yin lè rí mi tẹ́ sọ pé like mi. Ẹ tó bá dẹ̀ máa ṣọkọ ìyàwó, ó di dandan kó lówó lọ́wọ́. So why tẹ́ fi pariwo bí ẹ̀rọ ata? Kí ló ń ṣẹlẹ̀? What happened?
Ẹ má bínú jàre Jọjú. Àwọn wèrè ló jẹ́ kí n máa.
Sẹ́mi ni wèrè. Jọjú, ojú ẹ̀ ló ń tì mí.
Okay, ẹ take it easy. Ẹ mọ̀ kán tó máa ṣẹlẹ̀ kí ìjà má bàa pọ̀ jù. Ṣé àwọn bags ẹ gbé dání yẹn, ẹ drop ẹ. Mo fẹ́ kẹ́ máa lọ báyìí, tí má tún nídìí yín máa pè yín.
Ẹ bọ̀ Jọjú, a ní plan fẹ́ ni nàá.
Oh, sweetheart, I just told you I will call you. Máa pè yín sẹ́ máa lọ. A ní kẹ́ máa lọ, leave, I will call you. Ẹ sùn síbẹ̀ ìgbà yẹn. Leave.
Jọ kúrò níwájú kan kúrò lọ́nà fún mi jọ.
Níwọ̀n tó ṣe máa ta ilé pọ̀sẹ̀ yìí.
Why not?
I will sell the house. Màá tún ta gbogbo shares wọn just because of the love.
Really?
Ah, gbà bẹ́ẹ̀.
Anyway, gangan ni, ìyẹn gangan ni kókó.
Well, are you ṣiṣẹ́ yẹn jẹ́ náà rẹ̀? Kí ni kí n sọ, kí ni mo ti lè offer ìkan nílé yìí?
Báwo ni? Kí ló dé tí Bánkọ́lé ò pé mọ́tò ẹ̀ wọlé?
Ó dà pé wọ́n tún fẹ́ jáde padà.
Ó fẹ́ jáde.
Bẹ́ẹ̀ ni sà.
Okay, fine. Kò sí wàhálà, no problem. Wọ́n lọ bí iṣẹ́. Ẹ máa kú ilé o.
Hey, Dad, welcome, sir.
Ẹ báwo ni?
How are you?
Ah, Jọjú.
Ah, Dad, ṣe ẹ mọ̀ ni?
Ó sọ fún mi pé ò ń bọ̀ náà, ó dẹ̀ pé.
Ah, I don't get. Fiancé mi tí mo fẹ́ introduce yín ni.
Will you shut up your mouth? Èmi sọ̀rọ̀ sọ pé fiẹ́ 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 sí èwo ni?
I mean, understand yín, Daddy. Jọjú ni mò ń sọ, jọjú mi ni mò ń sọ fún yín.
Jákè ìlú ẹ̀ gbogbo tó ti jọjú.
Oh, mo sọ náà pé ó dà pé mo ti rí picture ilé rí somewhere.
Ìwọ rí píkṣọ ilé rí àbí kí ló sọ? Ṣé wọ́n tó sì wá bí?
Do you say something?
Oh. Oh. Chief, kéde máa wo, mo ti gbàgbé. In fact, mi ti rántí rárá. Mo ti gbàgbé ni, ẹ má bínú.
Mo fún ẹ lówó, mo dẹ̀ tó ń prepare láti fún ẹ ní another money lẹ́nìí.
Wow, that is lovely.
Lovely. Ò ń ṣe mí, ò ń sọ mọ́ mi, ò ń sọ pé that is lovely, sọ̀rọ̀ ló ń sọ lẹ́nu yìí. Are you okay?
Daddy, ẹ fi ọlẹ́jà rẹ, ẹ fi ọlẹ́jà oṣù tá ló ṣe.
Ah, kí ni big deal? Kí ni big deal? Kí tiẹ̀ ní wọ́n tiẹ̀ ní sùúrù, kí ni big deal? Ayé ṣe rẹ̀ náà.
Ayé ṣe kí ni?
Ọmọ yín ló gbé súnmọ́ mi, òun smart ni.
No, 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 no. Olóyè ń ṣe Ṣọlá Smart. Ṣọlá Smart wà lọ́dọ̀ Bánkọ́lé lórúkọ ẹ̀.
I don't get all this, Daddy. Kí ló ṣẹlẹ̀? Babe mi ni jọjú tí mo fẹ́ introduce yín now.
Jẹ́kẹ́gbẹ́!
Ah, okay, tiẹ̀ ní sùúrù. Okay, gbà ó dẹ̀ ti wá rí báyìí sí. Ṣé mo ṣe wá fẹ́ para yín sí ni?
Wá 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 wá, èmi ò lè para mi bọ̀ mi mọ̀ fún Daddy. Ìyẹn better fún mi. Ẹ Daddy, ẹ ojú òjò tí ẹ wúlò mi eléyìí.
Bánkọ́lé, are you okay?
Sir, I'm very much okay, sir.
Ìwọ ò lè para ẹ̀. Ṣé mi kí n para mi tó ń yọjú?
Ṣé mo mọkàn yín ni, Daddy? Ṣé mo mọkàn yín ni? At least ọmọlẹ́yìn kó jogún bàbá, ṣé ìfẹ́ jogún mi ni? Ẹ lè fọmọlẹ́fẹ́ mi.
Ọmọ ló ń jogún bàbá. Ifá àtọ́ tó bá ti fẹ́ jogún mi. Ṣé mo ti kú ni? Bánkọ́lé, mo ní ṣé mo ti kú ló fẹ́ jogún mi?
Hey, okay, it's enough, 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 enough!
Bánkọ́lé.
Ah, ariwo yìí ti pọ̀ jù. Ẹ̀mí kan tó máa ṣẹlẹ̀. Tí bàbá àtọmọ yín bá ti ṣetán láti yanjú problem yín, ìwọ ń tiẹ̀, ìwọ ní kò pè mí.
Ah, jọjú.
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, o gbọ́dọ̀ máa gbé káàkiri, kọ́kọ́ máa gbé mọ́tò lọ́nà. Daddy, ọmọ yóò gbọ́dọ̀ lọ o.
Jọjú. Jọjú. Bánkọ́lé, kó máa gbé káà lọ.
Sir, ẹ ṣé mọ́tò mi ni?
Wo ìwọ ṣí gate fún mi.
Ṣé ìyá ẹ̀ yàrá ìyá ẹ̀ lọ́ra mọ́tò ni?
Ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ fún? Ṣé bẹ̀rẹ̀ fún Daddy, kí ni tí
Tí bá mọ́tò fẹ́, ṣé mo ní kó gbé fóbìnrin ni?
iye ọkàn yín, Daddy, ẹ ti rà fẹ́mi náà, jọjú ni mo gbé fún. Bẹ́ẹ̀ ni sir.
Hey, okay, just a moment. Just wait.
Wait for what?
Èmi náà bọ̀ sà. Ojú ògbọ̀rọ̀ lọ dájú o. Ọmọ yẹn kọ́.
Ó dà. Ẹ gbà mí, ọmọ ìmọ̀ ti lọ kẹ̀. Ok. Kí ló wúlò? Máa tẹ́ bá máa tẹ́ bá máa lọ́jọ́ tọmọ mi. Oníjọ́ mi, kí ni wúlò ẹ̀? Máa sá ẹ̀. Wọ́n ní kọ́ ọ́. Wọ́n mú. Wọ́n ní kọ́. Àwọn ẹ̀. Màá bẹ́ẹ̀ jẹ́ òrùlé nílẹ̀.
Kòkòrò tó ń jẹ̀gbá ò jẹ̀bi ìgbá. Ìwọ̀n ló yẹ kéwé kó sunwọ̀n mọ́. Eṣinṣin ò déédé jẹlégbò lásán. Kọ̀lọ̀kọ̀lọ̀ ò róhun tó sunwọ̀n lára àkùkọ ló ṣe ń lé kiri. Ẹyẹlé nífẹ̀ẹ́ àdàbà ní tiẹ̀ lóòótọ́. Má fẹnu dúdú tàn mí mọ́.
Ẹ̀fí mi lè jàre, ṣé mo jọ́ ọmọ kékeré ni?
Báńkọ́lé, má mú kí mọ́tò mi lọ, báyà kí mọ́tò mi lé mi lọ́wọ́.
Ṣé mo jọ́ ọmọ kékeré ni? Ẹ wá kí ni túmọ̀ ẹ̀, ṣé mi lè lo mọ́tò yín ni?
Ṣé ò ní mọ́tò tiẹ̀ ni?
Ṣé mo jọ́ ọmọ kékeré ni? Mo lè jẹ́ sáré lo mọ́tò yín gbàdá padà rọ̀lẹ́.
Èmi ni mo bí ẹ, ọmọ kékeré sì ní ẹ lọ́dọ̀ mi, fi kí mọ́tò mi lé mi lọ́wọ́.
Àníkẹ́yẹ ẹ máa mú mi ní sùúrù náà, mo ní màdá padà rọ̀lẹ́. Kí ló ṣẹlẹ̀ náà?
Mo lọ́rọ̀ lè gbé mọ́tò mi jáde, ó nígbà tó bá sọ bí tó gbé mọ́tò ẹ sí fún mi, tí mo lọ síbẹ̀ tí mo fojú mi rí báyìí, kó tó lè fọ́ ọkọ̀ anything mi nínú ilé.
Mọ́mì, ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ni tó gbé mọ́tò sí, gbé mọ́tò sí. Ṣé ẹ bá daddy sọ̀rọ̀ ibi tó gbélé sí ni? Ẹ̀dẹ̀ kí stop tèmi. The same tó bá mọ́tò lọ́wọ́ mi gba mọ́tò ilé lọ́wọ́ daddy. Kí ni tèmi ẹ̀dẹ̀ wà lámì wà lámì wà lámì náà. Wà á sáré lọ, mi ní pẹ́ dé.
Ní sùúrù wa lọ, ṣé bó fẹ́ gbé mọ́tò jáde ni? Mo máa gbé jáde. Ta ló gbalé lọ́wọ́ dáàdì ẹ̀?
Mọ́mì yẹn ń ṣe point. Ṣé understand? Tí n bá dé, màá wá rí tọ́ mọ́tò yín rọ̀lẹ́. Ẹ jọ̀ọ́, ẹ sáré lọ.
Ẹ mo mọ̀ kó máa lọ. A ní tó gbalé lọ́wọ́ dáàdì ẹ̀ gangan ni kò ṣàlàyé fún mi. Ṣé ó yẹ kó tó parọ́ fún ìyá ẹ̀ ni? Ṣàlàyé fún mi, níbo ni dáàdì ẹ̀ gbélé sí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ní girl kan tó ń jẹ́ Jọjú. Èmi ni mi friend ẹ̀, mi wàá mọ̀ pé daddy náà tún arrange ẹ̀ lẹ́yìn. Ṣẹ̀dọ̀ ó dẹ̀ ní kí n yẹ òun mọ́tò mi. Though with the hope máa return ẹ̀. Ṣùgbọ́n tí mo dẹ̀ wá délé ẹ̀, wọ́n ní kò gbé bẹ́ẹ̀ mọ́. So mo dẹ̀ get to know pé ìjọ́ tó wá ìgbà tí mo mọ̀ pé daddy náà ń fẹ́, ìjọ́ ìlèmí náà mọ̀ pé daddy ta lé, àṣìpé wọ́n á ń kówó fún un. So
Yé! Mo gbé o, àwọn ọkùnrin pa mí o. Dáàdì ẹ̀ ta ilé torí obìnrin. Dáàdì ẹ̀ kó gbogbo owó ilé wa látà ṣe, ó dẹ̀ ta, ó kó fún obìnrin. Tèmi bá mi o.
Kò sí ní tó láyè tí ìrọ̀ o. Ẹ jẹ́ ká gbà o.
Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀.
Bó o ní ṣe dáadáa báyìí.
A dúpẹ́. Ṣé o ti tún yín dùn wọlé báyìí?
Ìyá Bánkọ́lé. Inú mi ò gbọ́dọ̀ má dùn. Kò yóò believe pé lọ́ọ̀yà mi ti ń jẹ́ kó yé mi pé àwọn tí wọ́n jílé wa ta yẹn kóṣù yìí tó parí, ọkọ́dún yìí tó parí, àbí next year, ọ̀hún máa tẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ni.
Ó ṣe fi ọdún 5 kún ọdún kan tó dárúkọ yẹn kí òkòtò rẹ̀ ó lè pẹ́ kó tó tú.
Kí ló dé òun ṣépè ni?
Ìkà ni wọ́n ọmọkùnrin. Ìkà ni ẹ́, àṣírí ẹ̀ ti tú ọmọkùnrin.
Kí ló dé?
Ìkà ni ẹ́, apáyán ni wọ́n ọmọkùnrin torí Ọlọ́run.
Báwo? Kí ló ṣẹlẹ̀?
Àṣírí ẹ̀ tú.
Kí ni?
Ṣé wọlé tí wàá jọjọjú lójú báyìí? Torí Ọlọ́run ọmọkùnrin yìí. Orí mi máa dáa fún ẹ o.
Jọjú. Ta ló ń jẹ́ Jọjú?
Táàgì fọ̀gánáìsà ni, táàsánà ni, obìnrin tó kọ́wọ́ fún, tó lọ sálẹ̀ torí ẹ̀ torí Ọlọ́run. Sójà jù mí lọ ni torí Ọlọ́run ọmọkùnrin yìí.
Àṣírí ẹ̀ ti tú, má pa àwọn orí burúkú kankan. Ṣe bó ṣì ní wàá tọmọ ẹjọ́ ń ṣe? Orí burúkú tẹjọ́ ṣe, àṣírí ẹ̀ ti tú. Ó tún ṣe tiẹ̀, tó fi kọ́ bọ̀ wọn. Ọmọ náà tún gbé mọ́tò tí mo gbé fún, tí mo ṣe wọ́n lórí ẹ̀ kí tó ra mọ́tò fún. Bàbá ẹ̀kọ́ ló wọ̀ ní ra mọ́tò fún ẹ o. Ó gbé fún Jọjú. Ìwọ náà gbélé tájọ́ ṣe wàhálà, ó gbé fún Jọjú.
Bánkọ́lé.
Ẹ wá ṣorí burúkú kiri.
Bánkọ́lé. O gbé mọ́tò fóbìnrin. Sọ́ba yóò dá mọ́tò yẹn padà náà ni.
Ṣẹ́yìn náà gbáyé lọ́wọ́ ẹ̀.
Ah, will you shut up? Orí ẹ̀yìn ni èmi ló bá sọ báyẹn.
Ṣé bí lé wọn ju mọ́tò lọ?
Ìwọ ló máa sọ fún pé lé mọ́tò wa.
Máa nà ọmọ fún mi.
Ìwọ ló máa sọ fún pé lé mọ́tò gbé gbọ́ ọ̀tọ́ mọ́tò mẹ́sàn fẹ́ mi.
Sọ̀rọ̀ gidi wọn náà sọ lẹ́nu. Ṣé wàá gidi lọ́mọ yẹn mú ìlú tó mọ̀? Ṣé jọ tiẹ̀ ni?
Anyway,
Tó bá tiẹ̀ jẹ́, ṣé yẹ kó tún mú wà tó wù, ṣé yẹ kó tún fún wà ju ẹ ni?
o ti ká mi, o ti ká mi, mi ìdẹ̀ ní máa fọ sí ẹ̀yìn abẹ́rẹ́ ṣùgbọ́n o ti ká mi, olóòtú wáyé tó wáyé ká gbàgbé ẹ̀. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Ilé ló lọ, ẹ̀mí ò lọ. Ẹ̀mí tó kọ́ ilé yẹn máa kọ́ mi.
Irọ́ ló pa. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Máa jẹ́ kí Jọjú mọ̀ wípé èmi kan burú ju òun lọ. Kó pé ìlàjà lẹ̀, máa já ilé yẹn, máa tún gba mọ́tò lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Sọ fún ọmọ ẹ o, mọ́tò wò rárá rárá o. Ọ̀rọ̀ jọjú ti kọjá, jẹ́ kí jọjú máa bá tiẹ̀ lọ.
Kò lè lọ.
Òfin yẹn ń ṣẹlẹ̀ wí o.
Irọ́ ló pa.
Jẹ́ ó máa bá tiẹ̀ lọ. Mọ́tò wò, mọ́tò yẹn wò rárá o.
Fi kí mọ́tò mi lé mi lọ́wọ́ o.
This is a strange number. Hello?
Hello. Guess who is speaking?
Please, I'm not good at guessing. Ta ló ń sọ̀rọ̀, please?
Anyway, this is your brother, Richard.
Brother mi! Oh my God! Eh! Oh, brother mi, tẹ́ ṣe yóò dáa o. Uh-uh. Ṣé yóò mọ̀ pé ọmọ tó bá sọ lẹ́nu, ó sàpò ìyàkọ́ ni?
Ẹ irọ́ kò rí bẹ́ẹ̀. After all, wọ́n náà mọ gbogbo àwọn nǹkan tí mò ń face lọ́hùn yẹn. Àwa náà máa jẹ́ a máa mú un. A dẹ̀ máa fẹ́ wá sílùú, a ní fẹ́ sanwó wá sílé.
Ẹ fi ẹlẹ́jà rẹ̀ jẹ́ aṣọ tuntun.
I'm back.
Irọ́ ni o.
In fact, mo ṣe ń dé hotel room tí mo decide láti lodge sí ni.
Ẹ ti wà lọ́tẹ̀ẹ̀l. Oh my God! Èmi náà dẹ̀ máa surprise yín. Kémi tiẹ̀ rí yín ná. Ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ, brother mi. I've missed you.
Anyway, jẹ́ kí n try láti freshen up. Tí n bá ṣe yẹn tán, then I will come and pick you.
Ah, all right, sir. Bye. Irọ́ ni ẹ̀gbọ́n mi. Oh my God. Eh? Let me save it. Brotherly.
Bánkọ́lé, kọ́kọ́rọ́ mọ́tò ìdá.
Ó wà lọ́wọ́ mi sà.
Ẹ̀bùn wa.
Mo fẹ́ gbé ilé jáde, fẹ́ gbé ilé mi sà.
Eléyìí.
Bẹ́ẹ̀ ni daddy.
Ó lèmi náà ń gbé jáde sí i.
Mo sọ fún yín pé mo lọ lọrin lálẹ́ àná, daddy.
Ẹ mo mọ̀ pé ó sọ fún mi. Wọ́n kojú omi lọ, ṣé omi ò dé lọrin ni? Bámú kí mọ́tò yìí, bámú kí mọ́tò yìí.
Ẹ mọ important tí trip yìí wà fún mi, jọ ẹ jọ daddy, ẹ manage, ẹ bóyá kẹ́ gbé bike, daddy.
Ṣó wà ókè sá? Èmi ń bẹ́ sọ̀rọ̀ sọ fún mi pé ibi tó ń lọ important. Ṣó wọ́n mọ̀ mi tèmi ń lọ ni? Fún mi ní kí mọ́tò jọ.
Daddy, interview fẹ́ lọ ṣe bí mo wá ṣe lọ báyìí.
Fún mi kọ́kọ́ lé mi lọ́wọ́. Fi kọ́kọ́ lé mi lọ, fi kọ́kọ́ mọ́tò yẹn lé mi lọ́wọ́ náà. Fi lé mi lọ́wọ́ náà.
Daddy, ẹ jọ náà, ṣé mò ń bẹ̀ yín ni?
Fún kí lé mi lọ́wọ́ jọ. Ṣé ìgbà tó ti ń jáde sí èmi ò gbọ́dọ̀ jáde mọ́? Ẹ dúró, ṣé mo kó bẹ́ẹ̀ ni?
Daddy, ẹ̀yin lẹ kó bá mi o, wàláhì ẹ̀yin lẹ kó bá mi. Tẹ́ ẹ bá gbé jọjú wa nulẹ̀, ṣíṣe jọ́wọ́n kò mo ní mọ́tò ní compound yìí.
Ìjọ ti sá. Tó dẹ̀ pé mọ́ mi wà lórí ojú èbòdó tí ń sọ tó fẹ́ tìkì bọ̀. Ẹranko ni ẹ.
Ẹ̀kọ́ ẹ̀ kẹ́yìn náà máa abide pẹ̀lú rules mi ni. Tí wọ́n ní fẹ́ lo mọ́tò yín, tẹ́ ẹ̀ bẹ̀rẹ̀ kó mọ́ mi gbọ́rọ̀ wá, ẹ kẹ́ máa fún mi kì í.
Jẹ́ àwọn gbogbo gbogbo ẹgbẹ́ dákẹ́. No sans. Ọ̀dẹ̀. Jọ gbé mọ́tò màmí ẹ lọ. Ó bàjẹ́ òsì.
Ṣé máa sọ fún ọpá ìlànà kí n gbé?
Sọ fún rẹ̀. Ṣé fún màmí ẹ ni? Sọ fún pé o ti ń gbé mọ́tò ẹ̀ jáde o. Ó ń bẹ mi lẹ́gbẹ̀ẹ́ gbà ọ̀ lè máa dé. Ọjà dánfó ṣáájọ́ iṣẹ́ ọ̀sán ni.
Ẹ má wulẹ̀ sọ kankan fún mi, fi kí mọ́tò mi lé yín lọ́wọ́. Ẹ lè kó ṣara tí yín kẹ́ kó bá mi. Ó yẹ kẹ́ tún lọ gbélé fún jọ mi ń tẹ Jọjú tẹ̀ ń gbé kiri. Mo ní kó fi kí mọ́tò mi lé mi la, bẹ́ẹ̀ mi mo kó bá yín ni.
Daddy, wọ́n ní kí n.
Orí.
Báyìí kí ló dé? Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ọmọ ẹ wà bí gbogbo tó sọ yóò make sense. Gbogbo tó ti lọ ti lọ náà, kí ló dé tó tún repeat ẹ̀ náà?
Kí ni mo sọ? Kí ló lọ? Ẹ̀yin ò ṣe pé tí yín kẹ́ tún lọ gbé fún tèmi lójú kókò ní Jọjú nìkan. Ṣé kẹ́ tún fi tiyín àdánwò ara tí yín kẹ́ tún kó bá tèmi ni? Àbẹ́ mi mo kó bá yín? Orí àwọn méjèèjì bàbá àtọmọ ẹ sọ yín dàkúdà kalẹ̀ torí abo.
Kí ni?
Ẹ wá sílẹ̀kùn fún mi o.
Ẹ jẹ́ kí n bá yín débi tẹ́ ń lọ, so máa drop yín, máa lè gbé.
O lè bá mi lọ. Ìwọ náà wọ mọ́tò lọ lé ní lọ sí gate.
Gate man.
Daddy, but interview fẹ́ lọ ṣe. Ṣé kí wọ́n máa ṣe lọ máa ṣe present ara mi náà?
Jọ sí kébì má jáde bá ní. Kí ló ń ṣe wọ́n ọmọdé yìí náà?
Ẹgbà wọlé máa dé.
Ìgbà tí mi máa dé. Kí ló tó mi lé ìgbà tí mi máa dé? Ṣé eléyìí jẹ́ dánfó ni?
Ìwọ fẹ́ ṣiṣẹ́ àárọ̀, èmi fẹ́ ṣiṣẹ́ ọ̀sán. Àbí kí ni mí nìyẹn?
Tákàn ara bí dẹ̀yìn tó wá bẹ̀rẹ̀ kí lọ́wọ́ yẹn máa fún wọn.
Èmi ló ń bá báyìí àwọn arábíà mi, orí ẹ̀ ò pé rárá rárá. Ìwọ ló ń fún ọmọ ẹ lọ́rọ̀ sọ, idiot. Lọ sí gẹ́tìjọ́.
Cheers, ẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n mi, ẹ ti yàtọ̀ gan-an o, ẹ kàn ń dán ni.
Ẹ ṣòro ojú tó ń dán yìí, ojú mi má kàn ń dán màá ní, ẹnu àpò mi ò dọ̀tí.
Owó tí ẹ rí fáwọn dry cleaners ni ò jẹ́ kápò yín dọ̀tí.
Má jẹ́ kí n tàn ẹ́, mo ń try láti manage ara mi, mo rántí ọmọ ẹni tí mò ń ṣe ní gbogbo ìgbà ni. Mi bẹ́ẹ̀ kọjá yìí mi. In fact, ìgbà tí mo débí, inú mi dùn pẹ̀lú gbogbo àwọn nǹkan tí mo bá láyìíká ẹ̀. Wọn náà wò wọlé tó ń gbé, àwọn cars tó park síta, my dear, ah, má jẹ́ kí n tàn ẹ́ o. Èmi fúnra mi ṣetán láti máa bọ̀ Nàìjíríà.
Ó dànà, kí lẹ̀ ń dúró dè? Ẹ má bọ̀ ń kíákíá, Naija ti yàtọ̀ bàjẹ́.
Tí mi bá tiẹ̀ mọ̀, mo mọ̀ pé Nàìjíríà yàtọ̀ látara ẹ̀. Ó ti yàtọ̀ látara ẹ̀. Anyway, ṣé o mọ̀ pé tí èèyàn bá sọ lẹ́nu, àpò ìyá ló sọ́kọ̀. Ọmọ àlè èèyàn ló dẹ̀ máa ń fọwọ́ sí ju ilé bàbá ẹ̀.
Bọ̀dá mi, ẹ tẹ̀ tí gbàgbé àwọn òwe àti ẹwà èdè yín ṣá. Ó kàn ń flow, ń flow, ń flow ni.
Kí ni ìṣe fẹ́ gbàgbé ẹ̀? Kò possible. Ojoojúmọ́ náà là ń sọ síra wa lọ. À ń sọ sí àwọn èèyàn tájọjọ́ rẹ̀ lọ́hùn-ún, ṣó mọ̀? Gbogbo wa Yorùbá náà ló pọ̀ ń bẹ́ẹ̀.
I know, I know, I know.
Ó gbàgbé ibi tá a gbé là ṣe ni èwe wò yìí.
Ẹ wo combo yìí. Jọ̀ọ́, ẹ̀gbọ́n mi.
Fiẹ́lẹ̀ fiẹ́lẹ̀. Wà ọ̀rẹ́ ẹ̀ tó ló ń fẹ́ dé yìí òde, kí ló ń ṣẹlẹ̀?
Ah, bí a traffic ní ẹ mọ̀rọ̀ Naija wa àti traffic traffic.
Kó má jẹ́ traffic because a ní láti lọ wo ìyàwó mi yẹn.
Ẹ̀yin ìyàwó máa kọ́.
Hello, you. Girlfriend.
Mi, what up?
Oh, okay.
Ẹ̀gbọ́n mi, ẹ meet ọ̀rẹ́ mi Jọjú. Jọjú, my brother.
Ìyàwó mi tí mi sọ fún ẹ ni. Yeah, Jọjú ni now. Sit down, sit down, Jọjú, jókòó, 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 jókòó. So, ìyàwó mi nìyẹn.
Ìyàwó. Ń gbọ́ Jọjú.
Yes, now. Ṣé o rántí pé mo sọ fún ẹ pé mo ní surprise kan fún ẹ? This is the surprise I was telling you about. My sweetheart, olówó orí mi, ọkọ mi.
Please stop it! Kò possible. Never!
What? Fiwa.
Jọjú, kí ló ń ṣẹlẹ̀?
Yes, now. I don't understand.
I don't understand what.
Ẹ̀gbọ́n mi, you just can't understand.
Okay, why, if I may ask?
Jojo is not someone that you can date. Talk less of marrying her.
Why?
Jojo.
Why?
Oh, it's a long story. Kò lè yé yín ni, kò lè yé yín láíláí.
Oh, má jẹ́ kí n tán ẹ o. Ó yé mi kò yé mi, òun ṣeré ìtúpọ̀. Yeah, òun ṣeré, man, because that girl over there, she's my wife, my life. Má dẹ̀ jẹ́ kí n tán ẹ. Mi ì tí ì rí bàbá lápò ẹnìkan mi tó lè change ẹ. Yeah, ọmọ tí máa fẹ́ nìyẹn, mo dẹ̀ máa fẹ́ gbé. Yeah.
Ah! Tèmi bá mi, ayé mi. Ẹ́ ẹ̀gbọ́n mi tí kò sọ̀rọ̀ Jọjú. Ha! Mi ò lè gbọ́dọ̀ táṣìírí. What am I going to do? Hey.
Kí ló ṣẹlẹ̀? Ẹ pẹ́nu lé now.
O tí lè understand nǹkan tó ń ṣẹlẹ̀ nílé o, but let's get out from this place.
Are you kidding me? Ilé ọ̀rẹ́ mi mo wà yìí now.
Ilé ọ̀rẹ́.
Ẹ now, kí ló ń kọ́ mi lójú láti lọ?
So, Fìwà ló ń pè lọ́rẹ̀ẹ́. Fìwà tó jẹ́ pé tí wọ́n bá tẹ́ òkú lódì ẹ̀ sílẹ̀ báyìí tó ń gbé sínú bòjì, Fìwà ṣetán láti wọ́ sínú òrùn kájá gbé jẹ.
Ah!
Yẹ́ bó ṣe ní mo sọ fún ẹ o, mo bọ̀ sẹ́ jẹ́ ká lọ.
Ṣé nǹkan tẹ́ ẹ sọ?
Ẹ ká lọ.
What? Well, ṣó dẹ sọ ohun tó fẹ́ sọ tán? Ṣé mo dẹ̀ lè máa lọ sí?
Wá wá, má wulẹ̀ tí lọ. Dúró kó gbọ́ ìtàn adìẹ. Ìgbìmọ̀ àṣà lápapọ̀ ló wá nǹkan tó máa jẹ. Ló wá decide láti rán ìkan nínú wọn jáde láti lọ wá nǹkan tó máa jẹ wá. Àṣà kò fẹ́ rẹ̀, ó déwájú pẹ́pẹ́yẹ, ó gbé ọmọ ẹ̀. Ó dé àwùjọ, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ẹrú ẹ̀ ṣe. Ó jẹ́ kó yé wọn wípé kò ṣe nǹkan kan.
Wọ́n ní ní kíá kó dá padà nítorí nǹkan tó máa ṣe wà nú ẹ̀ tí ò dẹ̀ ní pè ọ́. Ó dá padà. Ó lọ gbé ròmà díẹ̀. Ìyá ẹ̀ fò sókè, ó kúrú mọ́lẹ̀. Ìgbà tó dé àwùjọ, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí lè lè ṣe. Ó jẹ́ kó yọ wípé ìyá ẹ̀ fẹ́ bá òun jà ni. Ó wá sọ wípé bó ṣe lè ṣe mọ́ ló ṣe ṣe yẹn. Wo kó o tú mi wò dáadáa. Mi ò wá láti wá bá ẹ jà o. Mo wá láti wá kí ẹ lọ mi. Orí ilẹ̀ aṣẹ́lẹ̀ ló ń plan láti gbé nǹkan sí. Ó dẹ̀ rí anything mú jáde ńbẹ̀. Fi bọ̀dá mi sílẹ̀ fún mi. Mo ní kó fi ẹ̀gbọ́n mi lẹ̀ fún mi. If not, bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́.
Àbí bẹ́ẹ̀ kọ́, kí ni ti fi wà náà? Ṣé títorí owó tó fi sílẹ̀ nígbà tí máa travel ni, àbí ti ilé tí wọ́n lọ tà tí mọ̀lẹ́bí kówó ẹ̀ sílẹ̀ tí mo fi travel ni, àbẹ́ni kankan mo ṣe travel nu gbogbo wọn ni? Àjíjọ́ nǹkan fúnra ẹ̀ tí gbọ́njú gbà tí máa travel, ṣó ti lè dáṣẹ́ owó ṣe ni? Má ṣe o, àwọn pípọ̀ yìí dẹ̀ ń fẹ́ kí n máa regret kí ni mo wálé fún. Ok, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ jọjọ. Àtẹ̀mí àti wọ́ pẹ̀lú fìwà, a ṣì ní láti jókòó lẹ́ẹ̀kan sí. We need to talk.
Just take it easy. Take it easy, darling. You know, mo kàn fẹ́ kó mọ̀ pé ojú ẹ̀ ni mo tì ní. If not, mo mọ̀ nǹkan tí mo lè ṣe now. I know what I can do.
Jọjú, ṣé wọ́n tún fẹ́ máa bínú ni? A ò ní ìdẹ̀ náà because okun ò kí ń wó ruru ká wà ruru. Máa bá wọ wí, a máa bẹ òun ni, a máa bẹ yín méjèèjì, má ṣọ̀tún ṣòsì, má bàbí kan jẹ́ ni náà. After all, mi ní ẹ̀ mi ìṣàlẹ̀ ẹ̀ lè wọ ayé mi ràn báyìí.
It's okay. It's okay. Just take it easy. Ṣé kí n sọ pé kán gbóúnjẹ wá fún yín sí ni àbí? It's okay. It's okay. It's okay. Why is it fine? Pẹ̀lẹ́. Báwo ló ń ṣe ń sìn? Ẹ̀ why tó fi ń ṣe bẹ́ẹ̀ ni kí ló ń ṣẹlẹ̀?
Bàbá ti kú. Kí ló pa wọ́n?
Ẹ wo, nǹkan kan ò ṣe bàbá o, ikú lásán la rí. Ẹ̀ǹkó tọ́lọ́jọ́ bá dé kò gbóògùn. Ẹ gbọ́,
Tèmi bá mi o.
kí ló dé?
Ó dé. Ṣé rántí kí tó ṣe fọ́ọ̀rẹ́ mi lọ́jọ́ sí yẹn? Mo fẹ́ kán bá mi bàjẹ́ ní kíákíá.
Kí ló lè tó bẹ́ẹ̀?
Mo máa gbé lẹ́yìn sọ́mà ni o. Ó wá fẹ́ fi ẹ̀yìn yẹn, ó fẹ́ fi dán mi wò. Ó fẹ́ bá yí ẹ̀gbọ́n mi jẹ́.
N tó ṣe ọ̀dà ọ̀dà.
Ẹ̀yin náà rí bẹ́ẹ̀. Ẹ wò, ṣé ẹ̀yin mọ nǹkan tẹ́lẹ̀ fi bá mi bàjẹ́ ni?
Èmi kẹ̀ àwa àwọn èsàwọ̀ gidi tí a àwọn sílé yàrá wa lẹ́yìn bàbá ọkàn rẹ̀ wa ká lọ já ewé ká jágbó ká ṣe ǹjẹ́ bá ràn wá láàjẹ́. Àwọn sílé yàrá àwọn èsàwọ̀ gidi tí a èmi èsàwọ̀ gidi.
Pé lè bá mi bàjẹ́.
Rárá o, àwọn nǹkan kan èmi kẹ̀ ebi má pa wá làwà bá débi ìyàwó èsàwọ̀ gidi tí a.
Ẹ jẹ́ àgbìyànjú ẹ̀ wò. Ẹ jẹ́ àtúrà ẹ̀ wò. Ó lè wọ́, kó lè bọ́ sí i. Ẹ bá mi bàjẹ́ ni ẹ jọ̀ọ́.
Ẹ wò, ń lè ṣe nǹkan kan. Àwọn èsàwọ̀, àwọn èsàwọ̀
Àbí bàbá lọ́rẹ̀ẹ́ kan tó máa ń ṣiṣẹ́ papọ̀ tó lè mọ̀.
kò sí, kò sí rárá.
Nonsense.
A ní kó má bínú, kó ní sùúrù. Wáyé tó ń ṣe báyìí?
Ojú tí ẹ náà mò ń rò, mo ti rárá òṣì.
Ẹ̀hẹ́n, tèmi náà ni kò dẹ̀ rò.
Ẹrù tí ẹ
Tèmi ní kò rò náà.
ó lójú mi.
Ẹ má bínú bùrọ̀dá mi. Torí egbére òṣì tẹgbélẹ̀ ni ò jẹ́ kí n jẹ́ kẹ́ wọlé.
What? Fìwà, èmi egbére lẹ́nu ẹ, ó rí pé ó rí òun pé.
Yọjú sí.
Bùrọ̀dá mi,
So ọmọ báwa méjì ló ń pèlè gbére.
Ẹ jẹ́ fi sílẹ̀.
Kí n fi sílẹ̀.
Ẹ jẹ́ kó bú mi.
Kó bú ẹ àbí?
Ṣé bí ẹ ni? Ẹbí ẹ̀kọ́ rárá. Ó yẹ kí n gbé kòkò dé mọ́lẹ̀ ni kó wá di ẹbọra mọ́ mi lọ́wọ́.
Jọ ìtumọ̀ yẹn o.
Èmi ló ń bí stupid question. Èmi sọ ìwọ di oge tán. Ó wá fi èmi ṣakọ. Ìwọ jọjú.
Fiwa. Èmi ló sọdọ́gẹ́ ló sọ pé sọdọ́gẹ́ wọ́n fi wá ṣakọ. You must be really mad.
Gbà padà. Ẹ wò, kí ló ṣe aṣẹ́wó ṣìṣàṣìṣà?
Èmi.
Yes, ìwọ. Tell me, ṣé o kì í ṣe aṣẹ́wó ni? You tell me, ṣé o mọ iye ọkùnrin mélòó tó ti bàláyé jẹ́ ni? Ṣé bí nǹkan tí mo ṣe àtọ́fẹ́ gbọ́ mi láti jọ ìdí tó gbọ́ sí mi lẹ́nu? You prostitute! Aṣẹ́wó ṣe.
Gbẹ́nu sọ̀ǹdọ̀. Sórí tí ọmọ yẹn bá ṣe bẹ́ẹ̀ bínú lọ bẹ́ẹ̀. Tó bá bínú lọ, ó kọ́ ọmọ yẹn wá ti já o.
Àbúrò mi tó bá jábà sọ padà. Máa sọ padà ni. Bẹ́ẹ̀ni, mo ní máa sọ padà gbọ́ mi.
Fẹ́ ọmọ yẹn sílé tí mo fẹ́ bí ìyàwó. Ìbọn ni kò mú wá kó wá fi pa mí sínú ilé.
Ẹ wo, mo ń gbọ́dọ̀ mọ jẹ́ lọ́wọ́ ikú ni.
Gbẹ́nu sọ̀hún. Lágbóró ọmọdé mi lọ́wọ́ kú mọ́, sọmọdé ni mí ni. Àbígbà tí mi ò sí Nàìjíríà wọ́n ló ń tọ́jú mi, wọ́n ló wà pẹ̀lú mi. Àbọ̀dẹ̀ kọ́lẹ̀ yìí méjèèjì ni.
Ẹ tó bá jọ́lẹ̀ mi kọ́, mo ní ká tó dàbọ̀ ṣẹlẹ̀ fún yín bọ̀dá mi.
Lórí tí ò dáa kó gbẹ́nu sọ̀hún, gbẹ́nu sọ̀hún, sọ̀hún. Àwùjọ ń ranjú.
Èmi ní Fiwa yẹ̀yẹ́. Tó Fiwa rò pé òun lè gbégi dọ́nà ẹni tọkàn mi fẹ́. Wọ́n ti sọnù. Abẹ́ni lórí kan ò lè gbà kán mú dà kọjá lórí òun. Fiwa, ó ti gbẹ́ mi léyìn o. Mo ti wá ṣetán àti fi eyín ẹ̀gẹ́ jẹ. Fiwa, nítorí pé o dójú tì mí lónìí, ìjọ́kíjọ́ báyìí níjọ́ asínwín, ayọ̀káyọ̀ láyọ̀ dìdìrìn, tígí tọpẹ ní wèrè ń ṣí aṣọ tí ẹ̀ hàn, àsáré mórílégbó báyìí ní tewú, ọlọ́bọ̀nbọ̀n kò kí n dágbére kó tó fìlú sílẹ̀, ní wérewére báyìí ya wèrè kó máa dá sọ káàkiri. Pọ́ pọ́ pọ́.
A kúkú mọ̀ bílẹ̀ náà máa ṣàkà.
Torí sàká ṣá ṣákì ṣàkà ṣàkà oko ṣàkó ṣàkà. Sàká wá ń sá ká. Èrò ọjà owó dé.
Ẹ̀yin dà. Ah.
Jọjú. Ṣé o ń lọ sórí program kan tó fẹ́ lọ ṣe nǹkan kan bẹ́ẹ̀ ni àbí kí ló ṣe? O kàn ń catwalk nínú compound, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí ló fà yẹn náà?
Jọjú.
Oh God. Ìmí kékeré lórí àwọn gbẹ̀gìrì àjọ máa là ní.
Máa rí ṣáà jẹ́ ká lọ nínú.
Kí ló fa stress ẹ? Ẹ o, ìmí kékeré lórí àgbo gbẹ̀gìrì àjọ máa là ní.
Oh, Jọjú. Okay, wait, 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 wait. Kí ló ṣẹlẹ̀?
Ọba lọ́la mò ń jẹ́.
Ọbalọ́lá, who is Ọbalọ́lá?
Ẹni tó bá mọjú ògùn, ó ló máa ní kádé pẹ́ lórí. Mo ló bá mi gbọ́rọ̀ ìyá àròkọ sí i.
Ah, ṣé kò ṣe pé ọmọdé yìí ti.
Ìyá àròkọ.
Jọjú, Jọjú, Jọjú. Jẹ́ ká máa lọ nílé.
What?
Let's go inside.
Oh, fi mí lẹ̀. Ah, àní ó ti rẹ̀ mí, mi ṣe mọ́.
No, Jọjú. Jọjú.
Mi ṣe mọ́.
It's okay, ta ni mo fẹ́ pè báyìí? Ọlọ́run ṣàánú mi. Ta ló wà ń bí náà?
I'm lójú, I'm lójú.
Ẹ mú ti gbọ́ Jọjú, let's go.
Okay, mo ti yó, mo tẹ̀ ti yó.
Yeah, let's go.
Mo ti wá rẹ̀ mi báyìí, mi ṣe mọ́.
Yeah, let's go inside. Máa gbọ́, jẹ́ ká máa lọ nílé yẹn.
Ó ti rẹ̀ mí, mo ṣe mọ́. Ah, mo ti yó.
Jọ́ ìsọnù ilé, má worry. Má worry. Let's go. Let's go.
Mo ní mo ti yó fẹ́ mi ṣe mọ́.
Pẹ̀lú já mẹ́ta, a sọ fún Ọlọ́run. Olúwa kó dárí ẹ̀ṣẹ̀ jì, kó ráàánú gbà, gbogbo ẹ̀mí àjèjì tó wà nínú ara ẹ̀, k'Olúwa kó lé jáde. Kó rí ìtúsílẹ̀, kí ìṣẹ́gun kó jẹ́ tiẹ̀. Já mẹ́ta àdúrà. Já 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 Jehovah Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run ọmọ olùṣègùn, dáríjì ọmọ rẹ, Olúwa bàbá fàánú wa rí, jẹ́ kó rí ìtúsílẹ̀, jẹ́ kó rí ìtúsílẹ̀ nínú ẹ̀mí burúkú, ẹ̀mí tí ò dá, jẹ́ kó rí ìtúsílẹ̀, jẹ́ kó rí ìṣẹ́gun, jẹ́ kí àlàáfíà kó bá, jẹ́ kí àlàáfíà kó jẹ́ tiẹ̀. Ó ṣe Ọlọ́run wa, ìwọ la máa fi fún adúpẹ́ ó ti bá wa ṣe Jésù Olúwa wa.
Madam, ẹ jọ̀ọ́, ìyàwó mi, ẹ jẹ́ kí n lọ wò ó.
Ẹ wò, ẹ ní sùúrù alàgbà, kò sí nǹkan kan tó máa ṣe àwọn yín. Àwọn àfàdúrà jagun wà lọ́dọ̀ ẹ̀ tó ń ṣàdúrà fún. Ó máa wà òkè. Ṣẹ gbọ́, ẹ ní sùúrù ni, ó máa wà òkè.
Alàgbà, ẹ pẹ̀lẹ́. Kí báwo ló ṣe ṣẹlẹ̀ gan?
Ẹ òun pẹ̀lú àbúrò mi tó jẹ́ bíi blood sister tèmi, àwọn méjì jọjọ ní argument lórí ẹ̀gbọ́n mi ò ní fẹ́, ẹ̀gbọ́n ẹ̀ ní máa fẹ́. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní jọ argue. Mo dẹ̀ ń try láti settle ẹ̀ fún wọn because èmi náà love ọmọ yẹn lótìtọ́ àti lódodo. But at the end of the day, mo rí pé ibi tọ́rọ̀ yín resort sí ò tiẹ̀ yẹ kó tó tó báyìí, bó ṣe do ní gángan kan nìyẹn tó fi di pa à ń rush ara bọ́ǹbì. Àbí ẹ jọ ẹ jọ alàgbà.
Ọlọ́run á gbà.
Hello, báwo ni? Kí ló ṣẹlẹ̀? Àbúrò mi, kí ló ṣe é fi wà? Ó ya wèrè. Níbo ló wà? Ok, mo ti gbọ́, mo ti gbọ́, mo ń bọ̀ right away, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Ẹ alàgbà, ẹ jọ̀ọ́, àbúrò mi tí mo ń ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ fún yín sìn, tí mo láwọn méjì jọjà, àbúrò mi yẹn náà ń pè pọ́n ní kí n máa bọ́ sípò náà tún ti ya wèrè.
Jésù Kristi.
Ẹ jọ̀ọ́ alàgbà, mo ń bọ̀, ẹ jọ̀ọ́, mo ń bọ̀.
Ó dáa, kí wàá ní gbogbo ilé?
Òun ló sọ mí di báyìí.
Jọjú,
Yes, dear.
mi mọ tó mọ ilé tó fẹ́ ṣe yìí o. Ok, ìgbà tí wọ́n ní kó ta ilé àti mọ́tò daddy kó lè fi rán ẹ ní school. Báwo ló ṣe fẹ́ káwọn family feel tó bá gbọ́ pọ́kùnrin ló wá kówó yẹn fún? Can I be honest with you? Ó máa better kí wọ́n fowó lọ sí school. Ṣùgbọ́n pọ́kùnrin lèmi. Èmi sì lè struggle, mo sì lè já sọ́tún, já sósì, àṣọ ọmọkùnrin máa survive. Bọ́n ṣé mo máa sọ pé ilé obìnrin kì í pẹ́ ṣú, ó máa lọ school kó lọ kàwé ní tiẹ̀. Tó bá dẹ̀ ya gbogbo à balance, á meet up níbì kan.
Ọ̀ ìfẹ́ mi, báwo lè ń sọ̀rọ̀ báyìí náà? Ó mọ̀ pé torí tí mo fi gbà láti ta yìí. Tí wọ́n bá ń lọ, tó bá lọ sí school, tó ṣetán, tó ń ṣiṣẹ́, kò sígbà tí mi lè kàwé. And tí mi bá dé kà, you understand? Since I'm your wife, ọmọ tí máa bí fún ẹ, wọ́n máa kàwé náà. Just to tell you that I really love you. Mo fẹ́ kó gba owó ìlọ́wọ́ mi. Please.
Jọ mí lójú gan-an. Ṣòro èmi tó jẹ́ pé mi ò nírètí pé mo tiẹ̀ lè lọ school láyé. Ó dẹ̀ wò mí sísùn, ó sọ ìrètí mi di ọ̀tun. Ah, ṣàṣà lóbìnrin tó lè ṣe irú nǹkan tó ṣe fún mi. Owó tó yẹ kí wọ́n fúnra rẹ̀ fi lọ school kó fi dèèyàn, ó dẹ̀ decide láti invest ẹ̀ lé mi lórí. I can't thank you enough. I promise you, I will never ever forget you.
My dear, o need gbogbo ìdúpẹ́ tó ń ṣe yìí. Ní láti máa dúpẹ́ lọ́wọ́ mi. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ kó ṣàṣeyọrí.
Ọlọ́run ṣe.
Kí Ọlọ́run wá bá mi pèsè iṣẹ́ alálùbáríkà fún ẹ báyìí lọ.
Àmín o, àmín, àmín. Iṣẹ́ gidi, iṣẹ́ kékeré, owó ńlá.
Àti tó máa lè fi tọ́jú mi.
Do I have an option? Can't thank you enough, babe. Thank you.
Oh. Hello there.
Ẹ ra mà, ẹ jọ ta nílé.
Ah, mẹ́ẹ̀ṣì mò ń béèrè.
Àwọn ọmọ sí ilé rẹ̀.
Ah, kò sí ilé báwo. Ní òun kí n máa wà náà. Níbo ló sọ pé òun lọ?
Mo dàbí ẹbí wọn kan fún mi.
Ha! Oh God, ló wá fẹ́ lọ báyìí.
Sẹ́yìn lẹ́ ń jẹ́ Jọjú.
Ẹ ń yẹ ẹsẹ̀ bí mo jẹ́jọ́.
Wọ́n drop lẹ́tà kan ní kí n fún yín.
Lẹ́tà.
Mo bọ́ nísìn.
Oh God. Ìwọ ni lẹ́tà, kí ni tèmi pẹ̀lú lẹ́tà ń sìn yìí? Ẹ́ lọ́ba máa fi lẹ́tà rán mi sí yàn. Ah, God.
Bọ́ọ̀lù náà.
Báwo ló ṣe máa ní kí n fún yàn lẹ́tà tí ò tún ní fi sí envelope? Ìgbà kí ló ti wà ń bẹ̀rẹ̀?
Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi ní tòótọ́, bí ó tilẹ̀ jẹ́ pé mi ò fi ọkàn fẹ́ ẹ. Èmi ti kàwé parí, ìwọ ò dẹ̀ tí kà tí o dẹ̀ lè má kà títí títí láéláé. Jojo, we are now the friends. Try and understand. Má wulẹ̀ wá mi torí mo ti kúrò nínú ayé ẹ. Ah. Màá wá ẹ kan tí mo bá ti lówó láti dá oore tó ṣe fún mi padà. Oh.
Inú wàhálà yìí ni mo wà tí mo ń rìn káàkiri ni mo pàdé Fíwà, ọ̀rẹ́ mi àtijọ́. Ó mú mi lọ sílé ẹ̀, ó sọ ìtàn ayé ẹ̀ fún mi. Ìyẹn mú ọkàn mi le. Ní ìgbà yẹn wá mú mi lọ sí ilé oníṣègùn.
Ọmọ mi báyé ṣe rí nù ó gbọ́, báyé ò bá gbàwọn ẹ̀bà lọ́wọ́ ẹni, wọ́n wọn sojú àánú, àmọ́ bí wọ́n bá ti wá yó tán, wọ́n dọ̀pọ̀ mọ́ni lọ́wọ́. Wò ó, mo ṣetán láti ràn ọ́ lọ́wọ́ láti gbẹ̀san.
Ẹ ṣé bàbá.
Ó káre, àfọ̀ṣẹ tí mo ṣe fún ọ̀rẹ́ rẹ, òun ní í ṣe fún ọ. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ òní lẹ̀ ń gbọ́. Ó gbọ́, oríṣìí méjì ni. Ó dá mi lójú pé ọ̀rẹ́ rẹ ó ti ṣàlàyé bó ṣe máa ń ṣe òun fún ọ nígbà tó bá lò ó. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bàbá, bẹ́ẹ̀ni. Gbogbo ẹ ni mo ti ṣàlàyé fún àbí ọ̀rẹ́?
Ó káre láyé.
Ẹ ó ti ṣàlàyé fún mi bẹ́ẹ̀ ni.
Ó káre láyé. Àmọ́ láwọn ohun tí mo wá sọ fún ọ, ṣó mọ̀ pé mo sọ fún ọ pé méjì ní ń bẹ. Ìkànnù rẹ̀, àwọn ẹ̀mí àìrí wọ́n mọ̀ bá onítọ̀hún ní àjọṣepọ̀. Àmọ́ tí wọ́n bá ti wá lò ó tán, káì! Owó dé, owó tabua. Kò wá sí ọkùnrin kákùnrin ọ̀hún bó ti wù ó tóbi tó. Ọ̀gbọ́, àṣẹ tó o bá pa fún ni ó mọ̀ sí. Kó wù ú kó sọ fún un pé kó ta gbogbo Nàìjíríà yìí. Kó kówó rẹ̀ wá fún wọn tó bá sọ bẹ́ẹ̀ lábẹ́gí, èmi tí mo sọ rèé. Abẹ́rẹ́ kan kì í kọ́ wọn, aṣọ kan kọ̀ọ̀kan kì í kọ́ wọn odò. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ògùn tí ò bá jẹ́ ewé rẹ̀ lókù kan. Ọ̀gbọ́.
Ẹ wo bàbá, irú eléyìí tẹ́ ẹ ṣe fún mi gan yẹn ni mo fẹ́ kẹ́ ẹ ṣe fọ́rẹ́ mi.
Ó káre.
Ẹ dúró náà bàbá, ẹ má bínú. Ẹ tí mo bá wá decide láti má lò mọ́, ẹ jọ̀ọ́ ṣé kò ní ṣe nǹkan fún mi?
Ó káre láyé, ìbéèrè làákàyè ló béèrè. Kò sí ohun tí ó ṣe ọ́. Kódà kó o má lò fún ẹgbẹgbẹ̀rún ọdún, ẹ̀mí àìrí kan kò ní yọjú sí ọ. Àmọ́ bó o bá wá lè fọwọ́ kàn án, yóò wá ọ. Ọ̀gbọ́, mọ̀dé mi ò ṣe tán, yóò wá ọ.
Ẹ ṣé fún mi.
Ọ̀dà, ọ̀dà, á ṣe fún ọ, yóò sì ju ọ ṣe. Ọ̀gbọ́, Yóò jù ọ́ ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Mo gba agbára. Mo balẹ̀ ọlá jẹ́. Mo pa àwọn obìnrin ẹgbẹ́ mi, mo pa wọ́n lẹ́kún. Yes.
Àǹtí, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ọkọ mi ò gé ìta rẹ̀ mọ́. Ó sọ pé òun máa tèmi àtàwọn ọmọ mi. Àbí tó máa rówó kólẹ̀ fún yín.
Ẹ please, ẹ jọ̀ọ́. Madam, ìṣẹ̀lẹ̀ yẹn embarrass mi. Ìtàlẹ̀ wáyé àwọn èèyàn ń kọjá náà. Kí lẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀? I don't understand.
Ọkọ mi ni, ọkọ mi, Àjàgbé lórúkọ ẹ̀.
Oh, Àjàgbé. That's a long time ago. Kí ló ṣe Àjàgbé? Èmi ti ṣetán pẹ̀lú Àjàgbé náà.
Ah, àǹtí, ẹ̀yin lè ṣetán pẹ̀lú Àjàgbé. Àjàgbé ò ṣetán pẹ̀lú yín o. Ẹ wo, ẹ wo, ó ti lé kúrò níbi iṣẹ́. Wọ́n tún ti lé wa kúrò nínú ilé tá à ń gbé. Ẹ wò, ṣe rẹ́ ọmọ yìí? Wọn ò lọ school. Wọ́n ti lé nǹkan kúrò níbi iṣẹ́. Lálọ́ọ̀dún tó wá lé wa kúrò nínú ilé, àǹtí, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
But ẹni sùúrù, ẹ dúró, ẹni sùúrù. Madam, ṣé ẹ̀yin ò ṣiṣẹ́ ni?
Ah, mi ò ṣiṣẹ́ torí àwọn ọmọ yìí ni o, full time housewife ni mi, mi ò ṣiṣẹ́ kí n lè tọ́jú àwọn ọmọ mi náà ni.
Can you listen to yourself? Ṣé ẹ̀yin gan, ṣé ẹ̀yin gbọ́ ọ̀rọ̀ tó ń jáde nígboro ẹnu yín? Ẹ ṣiṣẹ́ as beautiful as you are. Ẹ ọkọ ẹ kàn jẹ́ kọkùnrin kan kọkàn rìn mọ́lẹ̀ nílé pé kẹ́ máa ṣe full time housewife. Ó náà sin bùkátà dé ń sìn yìí, ẹ ní kankan gbọ́n bẹ̀. Ẹ wo, mo sorry gan. Ah, struggling mo gbá dọ́dọ̀ ọkàn yín. Ẹ̀yin náà gbá struggle lọ sí gbòòrò náà.
Òkè àǹtí, ẹ jọ̀ọ́, ṣe lè ṣe fífọkàn fún mi? Ẹ jọ̀ọ́, ṣe lè jẹ́ káwọn ọmọ méjèèjì wà lọ́dọ̀ yìí kí n kó máa bá mi tọ́jú wọn.
Madam, ṣé wọ́n ń dì yín ni? Àbí báwọn problem yín ṣe máa jẹ́ problem tèmi? Ẹ kémi máa bá yín tọ́jọ́, what rubbish! Ẹ jọ sọ̀rọ̀ lọ́yìn fásitì ẹ I've had it up. Mo fẹ́ kẹ́ kúrò bí nsìn yìí. Àbí máa tó ajá lẹ̀ fún yín o. Ẹ jọ torí Ọlọ́run, mo máa sọ ìwé ìwé yín lọ́wọ́ sí yìí. Kẹ́ kọ́ rádàràdà yín kẹ́ bọ́ síta. What rubbish!
Àǹtí, ẹ wò mí ṣe lóore, ẹ wò mí ṣe láàánú, ẹ ṣàánú fún mi. Ah, lọ Àjàgbé, mo dẹ̀ sọ títí Àjàgbé.
Màá ti jẹ̀bi. Mo gbìyànjú àti gbẹ̀san. Mo kó àwọn obìnrin ẹgbẹ́ mi àti àwọn ọmọ wọn sí ìpayín kẹ̀kẹ́. Omi gbígbóná jáde lójú mi. Mo pinnu lọ́kàn mi wípé mi ò ní lo àfọ̀ṣẹ yìí mọ́. Mo bẹ̀rẹ̀ sí ní fi àwọn ọ̀rọ̀ tí mo kó jọ ta àwọn ọmọ aláìníyàá lọ́rẹ. Léyìí tí mo ti pinnu pé mi ò ní lò mọ́. Lẹ́yìn ìpinnu mi.
Ó fẹ́ kí ẹ ṣe àṣìṣe kí ẹ lè ṣe àtúnṣe. Òun ló jẹ́ kí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀. Arábìnrin Fìwà, ṣé ìwọ ni o ṣekú pa ẹni tí ó dá ọ mọ̀? Àbí ìwọ Jọjú, Ìwọ ni o gba ẹ̀san lára ẹni tí ó dà.
Rárá sà.
Kí ló wá dé tí ẹ jẹ́ ká fi ìdájọ́ sílẹ̀ sọ́wọ́ Ọlọ́run? Òun ni ó mọ ohun gbogbo tí ó dẹ̀ lè ṣe ohun gbogbo. Afasẹ́gbèjò ó ń tanra ẹ̀ jẹ ni. Kò sí bí a ṣe fẹ́ gba ẹ̀san lára ẹni tó ṣẹ̀ wá tí a ní ṣubú sínú ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ kí a kẹ́kọ̀ọ́ lára gbogbo ohun tí ó ti ṣẹlẹ̀. Gbogbo àwọn ohun játijàti tẹ́ ẹ ti ṣe sẹ́yìn, a máa kó gbogbo àwọn àfọ̀ṣẹ ni o, gbogbo oríṣiríṣi nǹkan tẹ́ ẹ ti lò nítorí àwọn tí ẹ ti dè kí wọ́n lè bá rí ìtúsílẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́,
Mímọ́. Mímọ́.